Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing o. Una know say na different news na dey land for my table, and as the news dey land for my table, na so I dey carry am come here to come share am with una. My people, for today's video, I go dey watch the video together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Tó bá jẹ́ wípé gbogbo àwa ọmọ káàárọ̀ òjíire lásìkò yìí, a ti ronú, a ti rí wípé ohun tó wà ńlẹ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ òṣèlú, a ti rí wípé ohun tó wà ńlẹ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ politics. Tá a bá ro inú báyẹn, gbogbo wa a máa lè fi ọwọ́ sowọ́pọ̀ so that ibi tí a ń lọ, a tètè máa débẹ̀. Míì pé ọ̀pọ̀ àwọn èèyàn wọn ò mọ nǹkan tó wà ńlẹ̀ yìí. Wọ́n ń fi nǹkan tó wà ńlẹ̀ yìí, wọ́n fi ń ṣe ọ̀rọ̀ politics. Wọ́n ń fi nǹkan tó wà ńlẹ̀ yìí, wọ́n fi ń ṣe ẹ Yorùbá ló kàn. Wọn ò mọ̀ wípé nǹkan tó wà ńlẹ̀ yìí, ó ti kọjá ọ̀rọ̀ Yorùbá ló kàn. Ohun tó wà ńlẹ̀ yìí, ó ti kọjá ẹ jẹ́ kí Yorùbá ṣe. À ń sọ̀rọ̀ wípé àwọn ìran kan, wọ́n ti kóra wọn jọ láti orí àwọn bàbá bàbá tó bí wa. Wọ́n ní tọmọdé ò bá bá tàn, á bá àrọ́bá. Àrọ́bá dẹ̀ ní bàbá ìtàn. A ti gbọ́ nínú ìtàn nǹkan tó ń ṣẹlẹ̀ lásìkò lọ́wọ́lọ́wọ́ ní ilẹ̀ káàárọ̀ òjíire yìí. Ó ti ṣẹlẹ̀ lórí àwọn ìran kan rí, tí àwọn ìran kan náà kóra wọn jọ ń gbà yẹn, tí wọ́n fẹ́ wá gba ilẹ̀ baba ńlá wa. Ohun tó ń ṣẹlẹ̀ lásìkò yìí kò jẹ́ tuntun ní ilẹ̀ káàárọ̀ òjíire fún ìwọ tó o bá mọ ibi tó o ti sàn wá bí omi àmù. Kí ni mo sọ? Ohun tí ó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ káàárọ̀ òjíire lásìkò yìí, tí àwọn ìran kan dìde láti fẹ́ wá gba ilẹ̀ àwọn ìran kan, kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀, kò jẹ́ tuntun ní ilẹ̀ Yorùbá. Ṣé ẹ mọ̀ wípé àwa ọmọ káàárọ̀ òjíire yìí, àwa la so àgbàdo mọ́dì? Ẹni tó so àgbàdo mọ́dì, ó di dandan kí ẹdìyẹ kó lè. Àwa ọmọ káàárọ̀ òjíire la mọ yìí nǹkan tá a ní. Nǹkan tó wà lórí ilẹ̀ wa yẹn kò sí káàkiri ní àwọn ìlú bòmíì. Òun la máa fi ń sọ wípé Elédùmarè ó dá wa yàtọ̀. Míì wípé àwọn nǹkan tí ò sí káàkiri àwọn ìlú bòmíì tó jẹ́ wípé ilẹ̀ baba ńlá wa ló wà yẹn, òun lẹ ṣe rí wípé àwọn ìran kan máa ń dìde láti fẹ́ wá jà láti wá gbà á. Lórí àwọn bàbá wa, àwọn bàbá tó bí bàbá wa, àwọn bàbá wa ń gbà yẹn, àwọn Fúlàní dìde, ṣùgbọ́n àwọn bàbá ńlá, àwọn bàbá wa ń gbà yẹn, wọ́n ṣẹ́gun wọn. Òun ni mo fi sọ wípé most nínú àwọn ọmọ káàárọ̀ òjíire àmọ̀túmọ̀ nǹkan tó wà ńlẹ̀ yìí. Tá a bá mọ ìtumọ̀ nǹkan tó wà ńlẹ̀ yìí ni, a ní máa fi ṣe ọ̀rọ̀ olóṣèlú, a ní máa fi sọ wípé Yorùbá ló kàn. Tí gbogbo wa bá gbé self determination dání, tá a bá rò wípé àwọn kan, àwọn ìran kan, àti bí àwọn ìran kan sílẹ̀, àwọn ìran kan dẹ̀ ń bọ̀ lọ́la. Bí àwọn bàbá tó bí bàbá tiwa, bí wọ́n ṣe gbélé àwọn bàbá tiwa lọ́wọ́, àwọn ìran yẹn ò ń ṣe alájẹtán ni. Àwọn rò pé àwọn ìran kan ń bọ̀, wọ́n jà fitanfitan, wọ́n retain ilẹ̀ yẹn de wo àti èmi, de àwọn bàbá wa. Táwọn ò bá wo ẹ̀yìn wò, tó bá jẹ́ alájẹtán ni, ilẹ̀ yẹn á ti di ìtàn. Nínú kémi àti ẹ̀ka kákan máa gbọ́ nínú story pé bóyá ilẹ̀ Yorùbá kan ó jẹ́ ilẹ̀ bàbá bàbá ńlá wa, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Òun ni mo fi sọ wípé tó bá jẹ́ wípé ohun tó wà ńlẹ̀ yìí, gbogbo àwa tí a pera wa lọ́mọ káàárọ̀ òjíire tòótọ́ tòótọ́, gbogbo àwa tá a pera wa lọ́mọ Yorùbá àtàtà, tá a bá mọ ìtumọ̀ nǹkan tó wà ńlẹ̀ yìí ni, ó yẹ ká gbé òṣèlú ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Ó yẹ ká gbé òṣèlú ká ṣe kí ni, ká gbé sí ẹ̀gbẹ́ kan. Èmi mo jọ́, ìwọ ló jù mí, ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan, so that tí gbogbo wa bá mọ nǹkan tó wà ńlẹ̀ pé àwọn kan wọ́n wá ń pa wá.
Ní mẹ́sàn-án, ní mẹ́wàá, wọ́n ń pa wá lóbìnrin, wọ́n ń pa wá lọ́kùnrin. Wọ́n fẹ́ gba ilẹ̀ baba ńlá wa, wọ́n fẹ́ gba nǹkan tó tọ́ sí wa. Kí ni mo sọ? Wọ́n fẹ́ ṣe kí ni? Wọ́n fẹ́ gba nǹkan tó tọ́ sí wa, nítorí pé Elédùmarè tó fún wa ní ilẹ̀ yẹn kò ṣe mistake náà. Elédùmarè tó fún àwọn baba ńlá wa ní ilẹ̀ yẹn, tó dá wa sórí ilẹ̀ yẹn, kò ṣe mistake. Àwọn kan fẹ́ wá gbà á, ṣùgbọ́n most of àwọn ọmọ Yorùbá, wọn ò mọ̀ ọ̀rọ̀ nǹkan tó wà ńlẹ̀ yìí. Politics ni wọ́n fi ń ṣe. Tó bá jẹ́ wípé gbogbo àwa ọmọ káàárọ̀ òjíire àròkọ sí ojú kan ni, tá a rìn ní ìlànà tó yẹ ká rìn ni, tá a ṣe bó yẹ ká ṣe ṣe ni, ohun tí a ń wá yìí, ṣèbílẹ̀ baba ńlá wa ni, ṣèbí àwa la ní mí ìpẹ́nu wa òkò ni, àwa ara wa náà rán síra wa, òun ló fà á mí ìpè Táyé gba left, Kẹ́hìndé gba right, ìyẹn ló fà á. Tó bá jẹ́ pé gbogbo wa aroko sójú kan ni, àwọn tó fẹ́ wá gba ilẹ̀ wa yìí, wọn ò lẹ́mìí ẹ̀ mí pé àròkọ sójú kan, òun ló ń jẹ́ kí àwọn ọ̀tá yìí kí wọ́n máa ráyè wo àárín wa. Wọ́n wá ń lo ara wa fúnra wa. Ẹ gbàgbé mí pé ọ̀pọ̀lọpọ̀ mọ nǹkan tó wà ńlẹ̀, wọ́n fi ń ṣe politics. Òun ló jẹ́ kí àwọn ọ̀tá yẹn kí wọ́n ráyè máa wo àárín wa. Wọ́n wá jẹ́ pé ọmọ náà la máa ń rán síná, wọ́n wá ń lò wá síra wa. Òun ló fi dàbí wípé sometimes lórí ọ̀rọ̀ Yorùbá Nation, ọ̀pọ̀ ò mọ̀ wípé a ní láti kúrò nínú ogun. Ọ̀pọ̀ ò mọ̀ wípé àwọn wà nínú ogun nínú Nàìjíríà yẹn. Ọ̀pọ̀ ò mọ̀ wípé nínú Nàìjíríà yẹn, àwọn kan ń sùn, àwọn kan ń jí, ọ̀pọ̀ ti kú sára nínú Nàìjíríà yẹn. Bí wọ́n ṣe ń lo ìgbà kọ́ ni a ṣe ń lo ìgbà. Wọ́n ń fi ìgbà wa, àsìkò wa, wọ́n fi ń ṣeré. Wọ́n ń fi ohun tó tọ́ sí wa, wọ́n fi ń pọ́n wa lójú. Wọ́n jẹ́ kó tọ́ nǹkan tó yẹ kó tọ́ sí wa, tó yẹ kó tọ́ sí àwọn ẹbí wa, wọ́n fi ń pọ́n wa lójú. Bí a ṣe ń lo ìgbà kọ́ ló yẹ ká, bí a ṣe ń lo ìgbà yẹn ní ilẹ̀ Nàìjíríà yẹn kọ́ ló yẹ ká ṣe máa lo ìgbà, nítorí wípé àwọn ìlú tó jẹ́ wípé wọn ò ní nǹkan kan bí àwa bá ṣe ní nǹkan, àwọn ìlú tó jẹ́ wípé wọn ò tiẹ̀ ní ìlàjì nǹkan tí a ní, àwọn ò jẹ́ ìyà. Àwa tí a wá ní gbogbo nǹkan tí Elédùmarè dá sórí nǹkan mèremère, àwa la wá ń jẹ̀yà, la wá ń sánná ní kiri, nítorí wípé a ò fi ìmọ̀ wa ṣọ̀kan. Wọ́n ní tí aláǹgbá ò bá wọ, tí aláǹgbá ò bá lanu, àmì tí ògiri ò bá lanu, aláǹgbá ò lè wọ ọbẹ̀. Àwa la ṣílẹ̀kùn fún àwọn ọ̀tá láti wọ ilẹ̀ wa wá. Àwa la fa ohun tí ó ń ṣẹlẹ̀ sí wa yìí. Tó bá jẹ́ wípé a fi ìmọ̀ wa, a fi ṣe ẹyọ kan ni, àwọn ọ̀tá yìí wọn ò ní ráyè wo àárín wa. Kò ní jẹ́ pé ọmọ náà la máa máa rán síná. Òun ni mo fi sọ wípé ọ̀pọ̀ nínú àwa ọmọ káàárọ̀ òjíire àmọ̀túmọ̀ nǹkan tó wà ńlẹ̀, àmọ̀túmọ̀ nǹkan tó wà ńlẹ̀ yìí. Tá a bá mọ̀túmọ̀ nǹkan tó wà ńlẹ̀ yìí ni, a máa sún ṣòkòtò wa kó ṣe kí ni, kó le. Ọ̀pọ̀ àwọn ọmọ káàárọ̀ òjíire, ẹ mọ̀ wípé ẹ ti wà nínú ogun, ẹ ti wà nínú ogun. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ kàn ń sùn nínú ogun, ẹ ń jí nínú ogun, but ẹ mọ̀. Tẹ́ ẹ bá tún rí àwọn tó tún ń jáde, tí wọ́n tún fi ìgbà wọn, tí wọ́n fi àkókò wọn sílẹ̀, tí wọ́n ń ṣí àwọn èèyàn létí, táwọn gan wò wọn ò gbowó sí o, wọn ò gba nǹkan kan sí o, tí wọ́n ń wò wípé kò yẹ kó máa rí báyìí lọ, tí wọ́n bá tún jáde, ọ̀rọ̀ búburú lẹ máa ń sọ sí wọn, ẹnu búburú lẹ máa fi ń kàn wọ́n. Wọ́n ní àgbájọwọ́, tá a bá fi ọwọ́ wé ọwọ́, òun ni ọwọ́ ṣe máa ń mọ́. Tá a bá fi ọwọ́ wé ọmọ, tí a bá fi ọwọ́ wé ọwọ́, ọwọ́ ò ní mọ́. Àwa ọmọ káàárọ̀ òjíire, àwa ọmọ aládé, àwa ọmọ oníbìíníran, ẹ já fi ọwọ́ wé ọwọ́. Ẹ má jẹ́ ká lajú kalẹ̀ kí àjòjì kó wá gba ilẹ̀ baba ńlá wa. Ẹ má jẹ́ ká lajú kalẹ̀. Ohun tí Elédùmarè tó fún wa, Tí àwọn baba ńlá wa tí wọ́n jogún, ká wá fi tàfànù dànù. Tó bá jẹ́ wípé tòótọ́ àwọn ọmọ káàárọ̀ òjíire, a nífẹ̀ẹ́ àwọn ọmọ tá a bí lóòótọ́, ẹ má jà ṣe bí àwọn bàbá irú àwọn generation tiwa báyìí. Ẹ má jà ṣe bí àwọn generation àwọn bàbá wa. Generation àwọn bàbá wa, alájẹtán ni wọ́n, àwọn alájẹmáwẹ̀yìn wò ni wọ́n. Confam ni. Àwa generation yìí, ẹ má jẹ́ ká ṣe kíni, ẹ má jẹ́ ká ṣe bí àwọn bàbá tó bí wa, nítorí pé àwọn bàbá tó bí wa yẹn, alájẹtán làwọn. Àwọn máa ń jẹ ayé tiwọn, ẹ wọ́n á tún jẹ ayé ọmọ tiwọn, wọ́n á jẹ́ máyé ni. Àwọn ò kí ń wo ẹ̀yìn wò pé àwọn ti bímọ sílẹ̀, àwọn ìran kan ń bọ̀ lọ́la. Ẹ jẹ́ kí àwa generation yìí, ẹ jẹ́ ká change nǹkan lórí tiwa. Ẹ jẹ́ ká wò wípé a ti bí àwọn ọmọ kan sílẹ̀, àwọn generation kan ń bọ̀ lọ́la. Ẹ má jẹ́ ká lajú kalẹ̀ kí wọ́n gba ilẹ̀ baba ńlá wa, nǹkan tó tọ́ sí wa, kí wọ́n gbà lọ́wọ́ wa, nítorí wípé ọ̀pọ̀ kò mọ nǹkan tó wà ńlẹ̀ yìí. Ọ̀pọ̀ ń wò ó pé ó dìgbà tí bàbá wa Bánjí Akíntóyè, tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, Professor Bánjí Akíntóyè, ó dìgbà tí bàbá yẹn tó bá tó jáde, tó bá tó sọ fún yín wípé ẹ máa defend ara yín o, ìgbà yẹn lẹ tó fẹ́ defend ara yín, àbí? Ó dìgbà tí bàbá wa Bánjí Akíntóyè bá tó jáde, tó bá tó sọ fún ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire o, ṣèbíbọn ni àwọn Fúlàní fi ń pa yín, ẹ̀yin náà lọ máa wá bọ̀n. Ṣèbí àdá ni àwọn Fúlàní fi ń pa yín, ẹ̀yin náà lọ máa wádà. Ọ̀pọ̀ àwọn ọmọ Yorùbá míì, wọ́n ń dúró di irú nǹkan báyẹn kí bàbá yẹn jáde kó wá sọ fún yín. Bàbá yẹn ò lè jáde kó wá sọ fún yín wípé ẹ lọ máa ràbọn, ẹ lọ máa ràdá nine. Ẹ̀yin lẹ máa lu ọpọlọ yín, lẹ máa fi òkò kan pẹyẹ méjì. Ẹ̀yin lẹ máa jókòó fúnra yín wípé ṣèbádà làwọn Fúlàní fi ń pa yín, tẹ́yìn náà bá get àdá, tẹ́ bá kèlé ẹ̀ pamọ́, God no go first. Ṣèbíbọn làwọn Fúlàní fi ń pa yín, tẹ́yìn náà bá tẹ́ bá níbọn, tẹ́ bá kèlé ẹ̀ pamọ́, àní kẹ́ lọ fi jalè, àní kẹ́ fi báyàn jà, àní kẹ́ fi guide ara yín ni, kẹ́ fi guide àwọn ẹbí yín, kẹ́ fi guide àwọn ará yín, kẹ́ fi guide àwọn tó wà ní surroundings yín, kẹ́ fi guide àwọn community yín, kọ́ má máa pa yín ní ìpakúpa. Ọ̀pọ̀ ń dúró de ó dìgbà tí pásítọ̀ ń bá sọ fún òun wípé kóun lọ máa ó kò tiẹ̀. Àwọn pásítọ̀, báwọn pásítọ̀ náà ti ń jáde ń sìn, most of àwọn pásítọ̀ yẹn náà, àwọn náà ti ń jáde ń sìn, wọ́n ní kẹ́ lọ máa guide ara yín. Àwa yìí, a ti jáde time with that number tá a ti sọ fún àwọn èèyàn wípé lórí nǹkan tó wà ńlẹ̀ yìí, ẹ má dúró de Jésù kó wá gbà yín là, ẹ má dúró de Muhammed kó wá ṣe kíni, kó wá gbà yín là. Muhammed kankan kò lè gbà yín là, Jésù kankan kò lè ṣe kíni, kò lè gbà yín là. Ẹ̀yin lẹ máa ṣe kíni, lẹ máa gbára yín là, nítorí wípé nínú ilé Jésù, ilé tí Jésù kọ́, ẹ wo incident tó ṣẹlẹ̀ ní Ọ̀wọ̀, ilé tí wọ́n kọ́ fún Jésù, ṣèbí Jésù náà lọ sìn bẹ́ẹ̀. Àwọn tó lọ sin Jésù yẹn, Jésù ò mà gbà wọ́n là, wọ́n pa wọ́n nípakúpa ni. Kí nìyẹn ń kọ́ yín? Kí nìyẹn ń kọ́ yín ni wípé ẹ má gbẹ́kẹ̀lé Jésù, ẹ lu ọpọlọ tí Elédùmarè fún yín, ẹ guide ara yín. Tí àdúrà yẹn, ẹ jọ̀ọ́, bí ẹ ṣe ń wọlé yẹn, ẹ bá wa try kẹ bá wa pín ètò yìí. Ẹ wo iye àwọn èèyàn péréte tó ń wò wá. Iṣẹ́ àwọn Facebook nìyẹn. Òun la máa fi sọ wípé tẹ bá ti wà lórí ètò báyìí, ẹ bá wa try kẹ bá wa pín so that àwọn èèyàn á lè mọ̀ wípé a wà live, because àwọn Facebook, wọn ò ní gbé notification yẹn lọ síbi tó yẹ kán gbé lọ. Tó bá jẹ́ pé bóyá, for example, bóyá bí èèyàn 200 ló yẹ kó wá wòyàn, wọ́n lè gbé lọ sọ́dọ̀ èèyàn 20. Ẹ mọ̀ pé àwọn náà ní slave master, àwọn náà ń control everything. Òun la fi sọ wípé tẹ bá ti wà lórí ètò báyìí, ẹ máa bá wa try, ẹ máa bá wa share ẹ̀. Ọ̀rọ̀ tí mo ń sọ lọ, nínú ilé tí a pè nínú ilé Jésù, ibẹ̀ ni àwọn agbénipá mà ti lọ mú àwọn èèyàn náà, mà ti pa wọ́n nípakúpa. Jésù, pásítọ̀ yẹn ò rí wípé Danger ń bọ̀ o, àbí tí àwọn people yẹn fi wọ tó fi pa àwọn èèyàn, Jésù ò gbà wọ́n là ń gbẹ̀ yẹn o. Wọ́n á wọnú mosque, wọ́n á pa àwọn èèyàn, Muhammed ò gbà wọ́n là ń gbà yẹn o, àbí? Kí nìyẹn ń kọ́ yín? Ìyẹn ń kọ́ yín wípé Jésù kankan ò lè gbà yín, Muhammed kankan ò lè gbà yín là. Ṣó dìgbà tí Jésù bá tó, ẹ fẹ́ kí Elédùmarè kó sọ̀kalẹ̀ wá látòkè, kó appear sí yín lójú sánmọ̀ wípé ẹ òun ò lè, Jésù ò lè gbà yín là o, kẹ́ ẹ tó mọ̀ ni? Ẹ̀yin ò mọ̀ wípé gbogbo tó bá ti wà ní surroundings yín, gbogbo tó bá ti wà ní àyíká yín, ìyẹn ni tíṣà yín. Ó ń sọ fún yín wípé ẹ lọ, ẹ lọ dira yín, ẹ má gbẹ́kẹ̀lé Jésù kankan, ẹ má gbẹ́kẹ̀lé Muhammed kankan. Ó ń jẹ́ kó yé yín gan pé nínú ilé tẹ́ ẹ ń gbé, ẹ safe. Má gbẹ́kẹ̀lé wípé tí Fúlàní bá wá bá ẹ nínú ilé, tó bá ti pe Jésù, á dẹ lóhùn. Jésù tí ò dẹ lóhùn nínú ilé tiẹ̀ gangan, inú church tí ẹ pè nínú ilé ẹ̀, kò dá yín lóhùn. Báwo lẹ ṣe fẹ́ wá pè nínú ilé tí ẹ inú ilé yín tó fẹ́ dá yín lóhùn? Kí ló lè dá yín lóhùn? Ẹ padà, ẹ lọ gbàgbára àwọn baba ńlá yín. Wọ́n ní kinní kan tí ìmọ̀lé kọ̀ sílẹ̀, òun ló ń digun lé. Ẹ lọ́pọlọ ni. Tẹ́ ẹ bá lọ́pọlọ, Elédùmarè ti sọ fún yín wípé agbára àwọn baba ńlá yín yẹn ló lè ṣe é. Kí ni mo sọ? Ẹ má dúró de bàbá wa Bánjí Akíntóyè kan wá sọ fún kẹ́ wá guide ara yín. Ẹ̀yin ẹ lu ọpọlọ yín, ẹ̀yin gan ẹ guide ara yín. Ẹ fi òkò kan pẹyẹ méjì. Ẹ má dúró de olóyè Sunday Igboho kó wá sọ fún yín pé kẹ́ wá guide ara yín. Náà wọn ò ní jáde kan sọ fún yín. Ẹ̀yin lẹ mọ̀ wípé àwọn Fúlàní ń pa yín, ẹ̀yin náà ẹ guide ara yín. Gbogbo tó bá ti wà ní surroundings wa, òní tíṣà wa. Ó ti pa lówe fún wa, ó ti pa láṣàmọ̀ fún wa wípé ohun tí ẹ ń fẹnu bàjẹ́ yẹn, agbára àwọn baba ńlá yín yẹn gangan lẹ sì máa padà, ìyẹn ohun gangan ló sì máa ṣẹ́gun tó wà nílẹ̀ yìí. Fún ìwọ tó bá lọ́pọlọ, lórí Facebook ń sìn, àwọn pásítọ̀ tó jẹ́ pásítọ̀ nu church, àwọn gan ti ń gbébọn lọ sínú church ń sìn. Ẹ lọ́pọlọ ni. Mo rí most of àwọn pastors tí wọ́n sọ wípé ìwọ jókòó síbẹ̀, má lọ dira ẹ. Ó mú olo pásítọ̀ yẹn mú olóńdè, wọ́n yapa lórí Facebook. Kí ni ìyẹn ń kọ́ yín? Ìyẹn ń sọ fún yín wípé nínú ẹ̀sìn méjèèjì tí ẹ ń sìn yẹn, kò sí agbára kankan bẹ̀ fún ìwọ tó bá lọ́pọlọ. Ẹ kàn ń tanra yín ni. Kò sí agbára tí ẹ̀sìn tí ò lè gbà yín là ní ìgbà tí ìṣòro bá dé. Kí la ń pè ní adániwáyé Elédùmarè, arínúróde, olùmọ̀rọ̀ ọkàn? Elédùmarè tèmi mọ̀ kò kí ń fi ìyà jẹ èmi, kò kí ń fi ìyà jẹ èmi. Elédùmarè tèmi mọ̀, tí èmi mọ̀ ní o, kì í ṣe Jésù, kì í ṣe Muhammed o. Elédùmarè ọba tí ò bímọ tẹ́nìkan ò bí, bóyá ọkùnrin ni, bóyá obìnrin ni, bóyá lẹ̀lẹ̀ ni, bóyá afẹ́fẹ́ ni, bóyá ẹyẹ ni, èmi ò mọ bó ṣe jẹ́. Mo ṣáà mọ̀ pé ó wà, ó wà nínú mi, ó ń gbẹnu mi sọ̀rọ̀ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Òun nìkan lèmi mọ̀ o. Jésù tó jẹ́ wípé nínú ilé ẹ̀ ẹ̀ safe, Muhammed tó jẹ́ wípé nínú ilé ẹ̀ ẹ̀ safe, why tó jẹ́ wípé ẹ wá fi ohun tó yẹ kẹ́ ẹ ṣe sílẹ̀, ẹ kọ̀ láti má ṣe ohun tí ò yẹ kẹ́ ẹ gbájúmọ́, tí ẹ ti gbá táwọn bàbá yín tí àwọn ti gbájúmọ́, látòrí àwọn bàbá tó bí yín ni àwọn bàbá tó bí yín ti gbájúmọ́ ni wọ́n ti ń sin ẹ̀sìn yín. Ẹ̀sìn yín ló bà ayé wọn jẹ́, ẹ̀sìn yín ló tà wọ́n. Ẹ lọ sí ilẹ̀ Yorùbá yẹn, ẹ̀sìn yẹn ló bà ayé yín jẹ́. Ẹ̀sìn yẹn lẹ fi ń para yín nípakúpa, ẹ̀sìn àjòjì. Ẹ wá gbé ẹ̀sìn onílé, ẹ gbé sẹ́gbẹ̀ẹ́ kan, àbí? Elédùmarè dẹ̀ ń sọ fún yín, Elédùmarè dẹ̀ ń sọ fún yín, ó ń pa lówe fún yín, ó ń sọ fún yín wípé ẹ padà sílé. Òun ni mo ṣe máa ń sọ wípé ohun tó wà nílẹ̀ yìí, àwọn tó máa kú sí máa pọ̀ gan. Kí ni mo sọ? Eléyìí ò ń ṣèpè, àwa rí tán ni, àwa ti rí a mọ̀. Ṣe eré àwọn tó máa kú sí máa pọ̀ gan. Ẹ mọ rísì tán máa fi kú. Wọn ò ní ṣe bóyá kán ṣe ṣe níbi tí wọ́n fi ojú sí, kò sọ́nà ńbẹ̀. Ọ̀pọ̀ máa sin Jésù yẹn, wọ́n máa ṣe wọn tiẹ̀ sí dójú kú ni. Ọ̀pọ̀ máa sin Muhammed yẹn dójú kú ni. Kí ni ó ń kọ́ yín Láti gba coronavirus alákọ̀ọ́kọ́, tí coronavirus alákọ̀ọ́kọ́ tó ti kọ́kọ́ tó happen káàkiri the whole world, tí gbogbo àwọn èèyàn ń cover imú, tó jẹ́ wípé àgbo nǹkan àwọn baba ńlá wa náà lẹ padà sí, ẹ lọ ń jẹ ewé àti egbò. Ìgbà yẹn ló yẹ kẹ́ ẹ ti fúnra yín lọ́pọlọ. Ní ìgbà coronavirus alákọ̀ọ́kọ́ yẹn, wọ́n múlé Jésù, wọ́n tì pa. Ní ìgbà coronavirus alákọ̀ọ́kọ́ yẹn, wọ́n múlé Muhammed ní Mecca, wọ́n tì pa. Kí nìyẹn ń kọ́ yín? Ní gbogbo ìgbà ìṣòro, Ọlọ́run yẹn ò ń gbà yín. Kí lẹ wá ń parọ́ tanra yín jẹ náà? Who is fooling who? Ní gbogbo ìgbà ìṣòro, kò sí, Ọlọ́run yẹn ò kì í gbà yín. Tó bá jẹ́ wípé a ṣe bó yẹ ká ṣe ṣe ni, tó bá jẹ́ wípé a rìn ní ìlànà tó yẹ ká rìn ni, ṣó yẹ kíyà máa jẹ wá báyìí ni? Àwọn pásítọ̀ yín, àwọn náà ti ń gbébọn lọ church. Àwọn ọmọ church gan ti ń oníkan tí mo rí, ó wọ aṣọ sẹ̀lẹ̀, gbogbo aṣọ tó nǹkan tó wà sínú àwọn ìbàǹtẹ́, àwọn nǹkan ògùn. Kí ni ìgbà tẹ́ mọ̀ pé ìyẹn gangan ló lè guide yín? Why tẹ́ wá ń tẹ̀lé nǹkan tí ò guide yín láti centuries, látòrí àwọn bàbá tó bí yín? Nǹkan tó wá pa, tó wá jí, tó wá gba heritage yín lọ́wọ́ yín, ìyẹn ẹ̀sìn méjèèjì. Ẹ̀sìn méjèèjì tí ẹ ń sìn kì í ṣe ẹ mọ nǹkan tí ayé àwa Yorùbá ṣe rí báyìí ni. Kí ni mo sọ? Ẹ mọ nǹkan tí ayé àwọn ọmọ káàárọ̀ òjìrè ṣe rí báyìí ni. Tá a bá dẹ́ tètè ronú, bá a ṣe máa máa bá lọ lélẹ́yìí, bá a ṣe máa máa bá lọ lélẹ́yìí, tá a bá tètè sọjí. A fi ohun tó yẹ ká ṣe sílẹ̀, a ṣe ohun tí ò yẹ ká gbájúmọ́ la gbájúmọ́. Ó mà ṣe o. Ẹ lọ sí ilẹ̀ káàárọ̀ òjire bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, gbogbo àwọn nǹkan tó jẹ́ nǹkan àwọn baba ńlá wa, wọ́n ti bàjẹ́, gbogbo àṣà àti ìṣe.
My people, na the video na una new watch finish so. Una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for you. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, catch my next video. Bye guys.